Affairs. The statement read in part, and I quote, "The continuous disrespect of the Alaafin towards the stool of Olubadan and Ibadan traditional institution is becoming intolerable if Governor Seyi Makinde fails to caution him."
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo, ó mà ti ń gba nǹkan míì jáde lórí ọ̀rọ̀ ọba pé anáwọ́sọba aṣèkínni àmọ́jú àgbọ̀wọ́ lórí ọ̀rọ̀ ọba ìlú Ìbàdàn àti Aláàfin Ọ̀yọ́. Ọ̀rọ̀ ẹ̀ mà ti ń di nǹkan mi, ó mà ti ń di gbọ́n mi sómi òtó lóríṣiríṣi lọ̀rọ̀ tó ń jáde lórí pé èmi làgbà bí ìwọ kọ́ làgbà. Ẹ wo, ọ̀rọ̀ yìí ti ń di nǹkan mi. Ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémidébọ̀. Anytime tí bá ti ń drop sọ, ẹ lè máa rí.
Níbi tí bàbá wa Aláàfin ti tẹ̀ sí ọba Akeem Ọ̀wọ́adé lójú, wọ́n tẹ̀ sí ikú bàbá yèyé. Wọ́n fẹ́ sọ Akeem Ọ̀wọ́adé di ikú bàbá yẹ̀yẹ́ lánàá, torí pé àrífín tá a wí ọ̀hún ó pọ̀ jù. Ọ̀wọ́adé lórí ìjókòó, Olúbàdàn ọba Adéwọ̀lú Ládọjà lórí ìdúró, kéèyàn ó sì náwó séèyàn sí adúrú bàbá yẹn látòrí ìdúró. Kíkírun ará àkírun òbí Ọlọ́run nínú kò fi kún ọkọ Ọlọ́run, kò yọ nǹkan kan kúrò. Àìkírun ará àkírun kò ní nǹkan kan dínkù lára Ọlọ́run ọba mi. Ṣùgbọ́n ìlú tá a bá pè ní kírun, bí wọ́n bá ń kírun náà kò tí ì burú jù, torí pé ìrun yọ jáde, ó jẹ jáde nínú orúkọ kírun. Àṣé kádọ̀bálẹ̀ fárara tí Yorùbá ń wí, àṣé wọn ò parọ́ pé tá a bá dìde kò ní àmọ́ ga jùlọ. Àṣé bù fún mi kí n bù fún ọtọ́pọ̀lọ́ kélódò tí Yorùbá sọ, àṣé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Àṣé ìjọmọlúàbí, àṣé ó wuyì pọ̀ nínú tí ẹ̀dá bá fẹ́ ṣe láyé. Bá a ṣe máa ń complain nípa àwọn ọlọ́pàá tó, do you know pé àwọn ọlọ́pàá tó ní humanity, tó wà responsible, tí wọ́n calm, wọ́n pọ̀ láwùjọ àwọn ọlọ́pàá o? My lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, agbèfọ́ba ni wọ́n lóòótọ́. Majority nínú àwọn ọlọ́pàá, ẹ̀ tó máa béèrè wípé sọ́lọ́pàá lélẹ́yìí? Yes, a máa bira wa léèrè wípé sí ọlọ́pàá lélẹ́yìí? Ilé ọ̀yẹ́ kọ́ wà láwùjọ ọlọ́pàá, ó ti dáa ju sí ọlọ́pàá lọ. Bẹ́ẹ̀ ni, àwọn kan wà nínú òjíṣẹ́ road safety, ìjọmọlúàbí wọn ó hàn nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Torí lọ́pọ̀lọpọ̀ ìgbà mo máa ń béèrè lọ́wọ́ àwọn ọlọ́pàá ilẹ̀ yìí, kí ló dé táwọ̀ kọ́ṣe àwọn ọlọ́pàá òkè òkun tí wọ́n máa ń approach èèyàn respectfully? "Sir, pull over, pull over. Sir, can I see your driving license? Sir, can I see this, sir?" Ọjọ́ wo làwọn ọlọ́pàá ti wọ́ emulate ẹ̀ ju ìfọ́rùn ìgbárùn lọ gbàgbàgbò? Ẹ wo nǹkan tó ń ṣe sí Portable. As popular as he is, as famous as he is, wọ́n ká ń kọ́ọ̀fù sí lọ́wọ́ torí pé òun àti baby mama ẹ̀ jà, wọ́n nà ní police station. Ìjọmọlúàbí ti kú lára àwọn tí wọ́n na Portable. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ọ̀rọ̀ Aláàfin Ọ̀wọ́adé la wá. Ní May, April 5, 2025, because wọ́n ti tẹ ìwé ìpè ayẹyẹ síta báyìí pálàfin fẹ́ ṣayẹyẹ ọdún kan lórí àlééfà. Ọlọ́run ṣeun, kọ́lọ́run jẹ́ kálàfin Ọ̀wọ́adé ó pẹ́ lórí àpèrè àwọn baba ńlá wọn, kí wọ́n dàgbà, kí wọ́n dògbó, kí wọ́n fọwọ́ pa ó fèrèkì jòbì. Ṣùgbọ́n ìrìn àjò tálàfin fẹ́ rìn ọmọ jìnnà yéye o, ó jìnnà jù èyí tálàfin ti ń rìn bọ̀ lọ. 50 ọdún nínú 200 ó lé, ọ̀nà jìn. Ṣé wàhálà ìtàkóró gan, controversy, èébú lónìí, èpè lọ́la, àbùkù lónìí, ẹ̀tẹ́ lọ́la, ṣé ńlá Aláàfin ó fi lo bíi 150 ọdún tó kù àti jù bẹ́ẹ̀ lọ tálàfin ó lò láyé? Ìdí ni pé bí wọ́n bá ń pè èèyàn lábì fúnra ìràì, ó yẹ kó lúwa rẹ̀ ó gbìyànjú àti pa fún ọ mọ́.
Bí wọ́n bá ní bólè yìí ó kú sí, bó bá fẹ́ gbọ̀nsẹ̀, ó yẹ kó máa kọ̀dé ojú ọ̀nà kí wọ́n lè rókù ẹ̀. Ó wà very very unfortunate wípé látọjọ́ tálàfin ti dé, lẹ́nu ò ti sìn lára fọ́ọ̀kèmù. Àwọn èèyàn kan wọ́n sọ pé Awíkonko ẹgbẹ́ Awíkonko àwo, ẹ jáde, ẹ kúrò nídìí ìdò eré ọmọdé ni. Èmi àtàláàfin ẹgbẹ́jọ ni wá. Ìyàtọ̀ oṣù kan péré ló wà láàrin wa. Tálàfin ọ̀bá mọ̀ wípé wé ní bẹ lára sọ́tà fi ń bọ̀wọ̀ kankan. Tálàfin ọ̀bá mọ̀ wípé tí wọ́n ń pè ní ọ̀wọ̀ àtàpọ́nlé kò yọ ọmọdé sílẹ̀, kò yọ àgbálẹ̀. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, kí n tó lè pè èèyàn lórúkọ, irrespective of their age, tí ìbá ti sọ ọmọ bíbí inú mi, tí ìsàbúrò mi tí wọ́n bí lé mi, kí n tó lè pè èèyàn lórúkọ, ó máa pẹ́ o, ó máa pẹ́ gan kí n tó lè lákọ mọ́ èèyàn lórí, tó bá jẹ́ ẹni tí mi ò mọ̀ rí tàbí ẹni tí mo ẹsẹ̀ mọ̀ for the first time, because ẹni tó bá pọ́n èèyàn lé là á pọ́n lé. Ẹni ó bá yẹ́ni sí àyẹ́sí tá a fo onítọ̀ ń yọ́pọ̀. Ẹ ń bá kan ní lábùkù, àbùkù náà láàfin kan padà. Ká tiẹ̀ pé wọ́n sọ̀tàn fáláàfin Ọ̀wọ́adé, ká ní àwọn mọ́gbàmọ́gbà Ọ̀yọ́ wọn ò fi Aláàfin Ọ̀wọ́adé lọ́rùn lẹ̀, because I said something wípé Aláàfin Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé is a complete gentleman. Ẹ sọ pé mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló sọ bẹ́ẹ̀. The man is a complete gentleman, a Christian by practice, ẹni tó wà humble to the extent pé wọ́n sọ wípé ó fọ toilet church, ó ń clean ní church. Humbleness kan ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Àpèrè ọba lálàáfin Ọ̀wọ́adé bọ́ sí ni wàhálà dé sọ́run ọba. Kì í ṣe pé gbogbo nǹkan tálàfin ṣe yẹn convenient fún bọ̀ tó gbọ́dọ̀ ṣe ni. Àwọn kan bẹ tí wọ́n ń pè ní mọ́gbàmọ́gbà láàfin Ọ̀yọ́. Mọ́gbà o, mọ́gbélé o, ọ̀gbọ́dọ̀ gbá o, Aláàfin ọ̀gbọ́dọ̀ gbárú ẹ̀ o, àwọn baba ńlá rẹ̀ ọ̀gbá o, mọ́bìlẹ̀ ṣe o, ọ̀gbọ́dọ̀ tẹríba fún. Gbogbo wa rí ńgbà tọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé dé, tìdùnnú tìdùnnú gbogbo àfi lọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ òwúyè ńlọ bùrẹ̀wẹ̀sì ọkàn fẹ́mi lórí pé wọ́n treat Ọ̀ọ̀ni bákan, wọ́n treat Ọ̀ọ̀ni bákan. Gbogbo ẹni tó bú mi ńgbà náà, wọ́n ti káyín lé, wọ́n ti submit ètè báyìí, kálukú ti panu mọ́. Gbogbo ẹni tí ń sọ wípé Aláwíkóńkó yẹn, bọ̀bọ́ yẹn ti wà láì tí ẹ ti pọ̀ jù, followers ní ń wá, kíní kan ní ń wá, traffic ní ń generate. Traffic mo generate látọdún kèlò sọdún kèlò? Ìwọ gangan bírẹ̀ léèrè, wo followers mi kó o béèrè pé ṣé iye followers tó yẹ kí n ní leléyìí. Lọ wo subscribers mi lórí YouTube, ṣé iye subscribers tó yẹ kí n ní leléyìí? Nǹkan wo ni mo ṣe rí tí mo fi tó fi jọ pé mò ń wá subscribers before I will tell anybody to either subscribe or follow my page on Facebook? Ó di laughter program mi, mo máa ń fẹ́ gbàgbé ńgbà míì. Ntí yẹn ń túmọ̀ sí ni wípé subject of the day, ntí mo bá wá gangan lọ lórí èrò mi, ńlọ jẹ́ pàtàkì sí mi. Kò wá sí nǹkan tí mo ever ṣe maliciously. Mo fi Ọlọ́run ọ̀run tó dá gbogbo ayé, tó dọjọ́ dá wa, tó nìmọ́lẹ̀ àtòkùnkùn lọ́dọ̀, mo fi búra. I have never done anything maliciously in my life, either online or offline. Whatever tí n bá dánu lé, ó ní ìdí pàtàkì tí mo fi ń sọ pa ẹ̀. Mo wá sọ prophecy kan gbà tá a bẹ̀rẹ̀. Mo ní ẹ̀rí o, gbà tí chapter yìí bá máa fi close, iye àtàpọ́nlé tó ṣẹ́kù sára Aláàfin yóò ti parẹ́ o, yóò ti máa jò lọ díẹ̀díẹ̀ o. Àwọn àpọ́nlé kéékèèké tó kù lára Ọ̀yọ́, mo ní yóò sì jó tán. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ, Awíkonko asọ̀rọ̀ sẹ́ni ọ́, asọ̀rọ̀ sẹ́ni ọ́ tí ì sọ̀rọ̀ nù. Ọ̀yọ́ ń wo ní wo pé ọ̀gbẹ́ni tán pè láwíkóńkó yìí, ó kórìíra Ọ̀yọ́, ó kórìíra Aláàfin. I swear to Almighty God, torí kọ́pọ̀lọpọ̀ ọ̀nù yìí ó tó mọ Aláàfin Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ti mọ̀ wọ́n. Mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Kí kádàrá ó tó fi wọ́n jọba, ká tó mọ̀ páwọn ni wọ́n jọba, lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ti mọ̀ wọ́n.
But I've never say it anywhere. Èmi tí mo fìgbà kan support wọn, ṣé mi náà ni wọ́n wàá jáde tí wàá máa takò wọ́n? Bọ́ mission tí wọ́n bá wá tàbí táwọn mọ̀gbà mọ́gbà mọ́gbà tí wọ́n kó sí wọn lọ́rùn ní kàn wọ́n lábùkù, kì í ṣe pé ó dùn mọ́bọ̀ wá dé nú. Mi Àkàndọ̀rọ̀ Awíkonko ló ń sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rántí dédé tí wọ́n dé, bàbá àwọ̀ wárangún àga, wọ́n lọ ọbẹ̀, bàbá ránṣẹ́ lọ́nú ilé lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n bá wọn sọ fáláàfin Ọ̀wọ́adé pé àwọn ń bẹ́ ń ta iyì ló bá forí bíbẹ́ ṣe ọkọ̀ sọ́ba tí mò ń yẹn. Naturally, bálejò bá wà ní wá tọ́jàlejò pàtàkì, èèyàn á máa jáde ta láti lọ wẹ́kọ̀ ọmọ ẹ̀. Ṣé bí mo wà ń bẹ̀ ńjọ́tà láàfin wá sí Òwu Kúta, ọba tó dúró de Aláàfin, they were more than 50, wọ́n lé láàdọ́ta. Lẹ́yìn ẹ̀ ni pé wọ́n kọ́kọ́ pa àgbò kan síbi tálàfin ó tẹ̀ kọjá. That is culture, that is respect. Àbáláàfin ló tẹ Òwu Kúta dóni, Aláàfin kọ́. Àbọ̀ Òwu Kúta ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Irọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun lòwú Kúta wà, ṣùgbọ́n wọ́n bu iyì àtàpọ́nlé fún Aláàfin. Àṣà yẹn jẹ́ ìwúrí fún majority wa. A rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Wọ́n ṣàpọ́nlé Aláàfin, kò sí ní tó burú ń bẹ̀ táláàfin náà bá ṣàpọ́nlé àwọn èèyàn kan. Dédé tí wọ́n dé, wọn ò kí Ọ̀ọ̀ni, wọn ò dìde kọ́ Ọ̀ọ̀ni, wọn ṣe kinní kan, wọn ṣe kinní kan, ìgbàdógójì èrò wájà, wọn náwó sọ̀rọ̀ ní lórí ìjókòó, gbogbo á complain. Apadà mẹ́nu kó ń bẹ̀. Ọ̀rọ̀ Ọ̀yọ́ ìbá ti rodò lọ mú mi tipẹ́tipẹ́, a bá ti gbójú kò lára láàfin. Àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n sọra wọn di àáyá lọ́kàn wọn, wọ́n fẹ́ tójú Aláàfin ṣe ni wọ́n wá kígi bọ́ lójú, wọ́n wá ń fọ́ lójoojúmọ́, wọ́n wá extend ẹ̀ débi tí a ti ní lè dákẹ́ mọ́. Now, n tó gbé mi wá gangan, òun náà ni ọ̀rọ̀ tí Ìbàdàn sọ pé kálàfin ọmọ get it twisted o, because n tí bàbá wa Adéwọ̀lú Ládọjà ṣe lánàá, ó wà intentional. Bàbá mọ̀ọ́mọ̀ ni, ó wá jẹ́ aládùn ara 90% tàbí 95% ìran káàárọ̀ òjíire. Ẹ mọ̀ bí majority wa ṣe, inú wa ń dùn gan gidi, ṣé là ń fò sókè, because ká ní bá mi ọba Adéwọ̀lú Ràṣídì Ládọjà wọ́n bá lọ gbàgòjẹ́ ńbẹ̀, táwọn náà náwó sáláàfin, èébú àlọ́ ní ìbàjẹ́ tálábà ń wo tààbọ̀ ìbàjẹ́ tà ní ẹ̀. Bàbá fojú bá mi rí pé kábíyèsí o, àwọn ọmọdé la rò pa máa jẹ́ ọmọ lọlé lọ gbèsè wa. Báwo ọmọdé bá ṣe bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ bá wa wí bàbá padà délé. Mo sì mọ̀ pé tí bàbá mi bá padà délé, àárọ̀ ọmọ kan wọn ni, inú ọmọ bí wọn pé kí làwọn wá ṣe lónìí báyìí. Wọ́n sì kẹta kúlẹ̀, àwọn sì tọ́ bọ̀, ó sì náwó sáwọn, àwọn sì gbá bẹ́ẹ̀, àwọn ó ṣe délé ròyìn, àwọn ó ṣe délé rojọ́. Ìbàdàn ń wò wọ́n, Ìbàdàn ń retí wọn lè territory wọn ni wọ́n wà, kì í ṣe territory Aláàfin, torí gbogbo tó bá ṣẹlẹ̀ ńbàdàn, ọba Rasheed Adéwọ̀lú Ládọjà lónìí. Kéèyàn ọmọ gẹ̀ẹ́sìn lọ rèé ṣe tuntun mẹ́lẹ́tò pẹ̀lú ìyé èèyàn, kẹ́nìkan máa gun ewúrẹ́ bọ̀ wá gun kọ́ wá gùn yé èèyàn, kò mọ́pọlọ dání. So Ìbàdàn rán mi sí ọ Aláàfin Ọ̀wọ́adé. Wọ́n ní bí bàtà bá ń ró wálewále, ó sì tán tí ó yá ni o. Ọba Bímbọ́lá Akeem Ọ̀wọ́adé, lóòótọ́ làwọn mọ́gbàmọ́gbà ń bẹ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, gbogbo ẹni tí bá ń sọ wípé Aláàfin lágbára, wọn ò mọ tán ní Ọ̀yọ́mèsì ló ní agbára. Ọ̀yọ́mèsì ní fọba jẹ, Ọ̀yọ́mèsì ní rọba lóyè. Ẹ mọ iye Aláàfin tọ́yọ́mèsì ti yanjú fúnra lára wọn sẹ́yìn sẹ́yìn. Báṣọ̀run Gáà ń bí lára àwọn Ọ̀yọ́mèsì ni. Ẹ mọ iye Aláàfin tó ń gán jòmú bí ẹyin. Abẹ́ ìrántí ìtàn Gáà mọ́ ni sẹ́ẹ̀tì yá gbàgbé nu. So Kẹ wá rò wípé ohun tí Aláàfin ń ṣe, Aláàfin ń dọ́wọ́ wú ni. Nǹkan kan wà tí wọ́n ń pè ní àṣeélẹ̀. Kábíyèsí Aláàfin àná, His Imperial Majesty Ọba Lámídì Adéyẹmí Ọláìwọlá Àtàndá Alówólódù bí Ìyèrè, ibi tí bàbá mi bá wà lónìí ilẹ̀ rẹ̀, bàbá dàńtọ́pọ̀ ọ̀lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n bàbá yìí rí gbà lò, wọ́n wáyé, wọ́n ráyé gbé, wọ́n ráyé lò, wọ́n ráyé ṣe, wọ́n rí gbà lò. Ẹ wá bá ń sọ fọ́ba Akeem Abímbọ́lá Owóadé pé gbogbo ìgbà tó yẹ kó lò, Ọba Lámídì Adéyẹmí ti lò ó. I swear to Almighty God, tí n bá parọ́, ẹ wá kàn mí kò lítà. Ntí bàbá wa Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ṣe tí wọ́n mú jẹ, Ọba Abímbọ́lá Akeem Owóadé ò lè lọ bẹ́ẹ̀ o. Wọ́n lè mú jẹ o. Kán kúrò ní díẹ̀ pátápátá from now henceforth, kí wọ́n yan ìgbésẹ̀ tuntun, ìgbà tuntun láàyò, kó tó dípa máa isolate wọn tí wọn ò ní lè relate wọn bá kankan mọ́. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ korúkọ mi sí again. Sọ́hún ò ní bá wọn ṣe. Tólúbàdàn bá ti bá wọn ṣe, ẹ̀kọ́ rọján. Gbogbo àwa la ní kò yí ilé, àwa la dẹdẹ, àwa la fọba jẹ́ ń gbọ̀ngàn, àwa la fi jẹ láyégún, àwa la fi jẹ ní Àpòmù, nǹkan nǹkan. Gone were those days o, because ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀. Mo dẹ̀ ti ṣèlérí wípé gbogbo ohun táwọn Ọ̀yọ́ ń dánwò tí wọ́n ń fà lẹ́sẹ̀, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò ní mẹ́nu dúró. Ẹ ń bá sọ pé kí n mẹ́nu dúró, máa sọ bí ó ṣe rìn ilé ayé ẹ̀ fún pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe sọ̀rọ̀ ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, AI pictures lóríṣiríṣi, ìtàn tí wọ́n ń gbé jáde lóríṣiríṣi, gbogbo ẹ̀ pátápátá la fèsì sí. Ntọ́sẹ̀lẹ̀ lánàá ìlà mú gbọ́ lọ́wọ́ ni. So bí mo ṣe sọ bẹ́ẹ̀ lánàá àbíjẹta tí wọ́n tún ń ṣépè fún mi lórí social media náà lélẹ́yìí pé tí mi ò bá sọ ohun tí mo fẹ́ sọ, ọmọ àlè ni mí, báyìí ni ó ṣe rí fún mi, báyìí ni ó ṣe rí fún mi. Wọ́n ní mi ò kì í ṣe ojúlówó ọmọ Yorùbá. Èmi wá ń sọ fún ọ pé èmi gangan lójúlówó Ọ̀yọ́. Àwọn tó ṣẹ́kù ń bẹ̀ nísìnyí, tenant ìran baba ńlá bàbá mi ni wọ́n. Wọn ò ní ẹ̀jẹ̀ tọrọ mú Odùduwà àtàbọ̀ràn mìíràn mọ́. Àwa gangan lọ́mọ Ọ̀rànmíyàn. Ńlọ jẹ́ pé ńgbà tí Ọ̀yọ́ lé tú, adoríkọ̀ náà fẹ́ padà. Tájá bá forí kómi, yọ mọ̀nà lé olówó ẹ̀, amọ̀nà lé olówó wa, amọ̀nà bíi tá a ti wá, adẹ̀dóríkọ̀ náà fẹ́ padà. Ìbàrìbá gbọmọ wọn, Tápà gbọmọ wọn, gbogbo àwọn ọmọ tán mọ̀ pé Tápà làwọn, Ìbàrìbá làwọn, wọn ò ya doríkọ̀ náà bí wọ́n gbọ̀nà bẹ̀ lọ. Àwọn half Fúlàní, half Yorùbá, àwọn náà gbọ̀nà ọ̀dọ̀ àwọn ìran wọn lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ń ké fatafata lórí social media lónìí, ẹ wádìí wọn dáadáa, 90 to 95% of them, Fúlàní ni wọ́n o. Wọn ò ní ẹ̀jẹ̀ tó tan mọ́ ìran Odùduwà. Ọ̀yọ́ ọ̀sìn wọn ní nǹkan tó tan mọ́ ìran Odùduwà. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko ń bọ̀ bẹ́ẹ̀. Àrí òpùrọ̀ wọn tí máa ń sọ wípé ìtàn tó ń bá sọ nìkan lójúlówó, ń táwa tó kù bá sọ àlọ́ là ń pa, à ń bọ̀ wá pa àlọ́ fún un, kó sọ fún apá àlọ́ ni. Láì dènà pẹ̀lú torí àkókò wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tí ń bẹ lórí ìtàkùn ayélujára, kí n má gbà àkókò yín. Àtẹ̀jáde tó jáde láti Ìbàdàn lélẹ́yìí: "Respect the Olúbàdàn stool or face consequences. Ìbàdàn traditional stakeholders warn Aláàfin Ọ̀wọ́adé." Ìbàdàn traditional stakeholders comprising monarchs, àwọn ọba Ìbàdàn, mọ́gàjís, baálẹ̀s and prominent sons and daughters of Ibadan land have once again cautioned the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, against any form of disrespect towards the revered stool of the Olúbàdàn and Ibadan traditional institution. Wọ́n jẹ́ ó yé Aláàfin pé gbogbo ara ajá kọ́ nílé gbà á, kéegun ọ̀wọ́lé kájọ́ mọ̀ gbò. The stakeholders condemned the conduct of Oba Owoade, who was reported to have stretched out his hand while seated to greet the Olubadan of Ibadan land, Ọba Adéwọ̀lú Ládọjà, during a function held today at the Agodi Government House, Ibadan. They described the action as a gross insult to the Olubadan and the entire Ibadan traditional institution. Honestly, bó ṣe rí nìyẹn.
According to them, the uncultured act. Èmi náà ti béèrè wípé ìwà tí kábíyèsí òun sọ́jọ́ tẹ́ńtọ́ màṣà tàbí tẹ́ńtí ń gbé àṣà lárugẹ sí àṣà wa ló ní ká kápárù bí apá àrùga. Bàbá tiẹ̀ wá wọ Damask gan, Damask á máa kó báyàn lọ́pọ̀lọpọ̀ gbà tọ́jẹ́ pò ní ọ̀gá lápá, apá wa ó sì wà ńlẹ̀ táwọn èèyàn ní mọ̀ pé Damask lọ́gà wá lápá. Eléyìí ó sọ wípé ká mọ̀ mọ ẹni tí kíkí àti àpọ́nlé tọ́ sí. Yorùbá ní ẹ jẹ́ ká fi ọlá fún ẹni tí ọlá ṣe tirẹ̀. Ọlá ìṣe tẹnìkan, ọlá wà fọ́tún, wà fún sí ni. Ó lè mọ́ bára mu, ṣùgbọ́n níwọ̀nba kéékèèké òun ẹjá fúnra wa. Gbogbo ọ̀yà ní pẹ́rẹ́ lódù, gbogbo ọmọ lólú ọmọ lójú bàbá lójú bàbá àtìyá wọn. Bí tí wù kó kéré tó, gbogbo aláfẹ́ àpọ́nlé àti ọ̀wọ̀ ní pòsíṣàn bíi tá a bá wà. Mọ̀ bá wa pọ́n wa lé láàyè ibi tá a wà wọn, ààyè tá a wà wọn a lè fi dùn yan. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní ọba lè wá bẹ́rẹ̀ tì, tálíkà sì ní mẹ́fà lápò. Yọ wá díngbà tó bá bá wá bẹ́rẹ̀ tì, tí tálíkà ní mẹ́fà lápò kò ní yọ jáde, ọba ò sì ní rábẹ́rẹ́ lò. Ńlá fi pọ́wọ́ ìwé ò tó gbẹpẹ tágbálágbò wá kèrèǹgbè ntí ọmọdé bí àgbà kọ́mọ́kọ̀, gbogbo ala ní ta lè fi múra wa. Ọba Akeem Abímbọ́lá Owóadé, ẹ yọ̀ǹda àwọn mọ́gbàmọ́gbà, ẹ tún ìgbésí ayé tí ń gan, ẹ tún sọ bí igbá kọjú tó pẹ́ jù kó tó dà tẹ̀yìn kọ́ máa gé tí ajá tá a gé létí tán tí ń fa bẹ́ẹ̀ pamọ́. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ọmọdé ni o. Bí ọba ta eégún lónìí, yóò ta èyí kókóró lọ́la. Bí ọba ṣe lálọ́, yóò ṣe lábọ̀. According to them, the uncultured act, which was reportedly ignored by the Olubadan, should be taken as a clear warning. They stressed that any further disrespect from the Alaafin will be met with a strong and decisive response from Ibadan traditional stakeholders, including Kabiyesi's, chiefs, Magajis, and Baales. In a statement jointly signed by the president of Ibadan Magajis, Magaji Asimiyu Ariori, and the coordinator of the Ibadan Compound Peace Initiative, ICPI, Magaji Dr. Nuruddin Akinade, the action of Oba Owoade was described as an embarrassment of the highest order. The duo stated that the Ibadan traditional stakeholders are fully prepared to decisively address any act capable of bringing disrespect to the Ibadan traditional institution. They further emphasized that Oba Adewolu Ladoja surpasses Oba Owoade in age, achievements, social standing, political exposure, business success, leadership, pedigree, and his position as the custodian of Ibadan traditional affairs. Tí púpọ̀ nínú wa ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ọ̀yọ́, Ọ̀yọ́ lé o, Ọ̀yọ́ Kàtúngà o, Ọ̀yọ́ ọ̀rọ̀, Ọ̀yọ́ ọgbà, Ọ̀yọ́ àwo, kì í sòun lọ̀yọ́ Àtìbá o. Ọ̀yọ́ Àtìbá ilé yìí kò tí ì dé tó Ìbàdàn fi wà níbàdàn o. Olúyọ̀lé, Tóyèjẹ, Kúrúnmí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́mọ odi yíká ibi tí Ọ̀yọ́ ò ní wà tá ń pè lọ́yọ́ Àtìbà. Àgọ́ Ọ̀já tá a sọ dàgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́ tọ́dọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà tó wá padà dọ̀yọ́ Aláàfin lónìí. Ìbàdàn ti wà ṣáájú ẹ̀, Ìbàdàn sì jù lọ, because àwọn ọmọ Ọ̀yọ́ ń sọ oríṣiríṣi nǹkan, èyí tó bá wọn lẹ́nu, tí ò bá wọn lẹ́nu, tó tọ̀nà, èyí tí ò tọ̀nà. Ṣe mọ̀ pé wọ́n fìgbà kan sọ wípé Ọọ̀ni ti wá sàn sákọ́lẹ̀ fún wọn rí, níbi tí Ọọ̀ni gbé sákọ́lẹ̀ gbà tó gbé lọ sọ́yọ́? Àmọ́ ṣùgbọ́n ká rán wọn létí pé Aláàfin ti sàn sákọ́lẹ̀ fún Òwu rí. Àbẹ́ gbàgbé ni pé Òwu ti kógun ja Ọ̀yọ́ rí, tí wọ́n gbé Aláàfin Àjàká tí wọ́n tì mọ́ túbú? Tí ẹ̀ rántí mọ́ ni táwọn Ọ̀yọ́mèsì fi lọ bẹ́ẹ̀ Tẹ́lá Oko Ṣàngó láti Tápà. Dákun, ẹ̀gbọ́n rẹ̀ tẹ́ jọjọ́ mọ bàbá kan náà ni Olówu ti wá gbé yìí kó tó lọ gba Aláàfin Àjàká padà. Ǹjọ́ yọ rántí eléyìí? Ǹjọ́ yọ sọ́npa ẹ̀? Ọ̀yọ́ ti ń dánu lónìí kí wọ́n sọ iye ogun tí wọ́n jà tí wọ́n ṣẹ́ fún wa.
Lẹ́yìn pé wọ́n ń kẹ́tà jálé, wọ́n ń kó àwọn èèyàn tà, wọ́n ń kó ọmọ ìyá wọn tàbí yìndínyìndín ń tán fojú gómìnà rí kí wọ́n tó dá wọn lẹ́kùn láti Ìlọrin. Ẹ mọ iye ọdún tí ogun fi lé Ọ̀yọ́ kúrò nílé ni. Ogun lé títí tí ó ló ní gbógi lọ bọ̀gú, bí wọ́n sì mú lẹ́rú lọ bẹ ní. Ogun lé títí tí ogun lé lọ gbó. Ẹ lò more than 100 years ńbẹ̀, ẹ̀ ń claim empire. Empire wùlẹ̀ wá ń claim? How many years l'empire yín fi sustain? Ọdún mélòó? Èyí tó yẹ kẹ́ ẹ dọ́ bojú bọ́n bá ń sọ̀rọ̀ tán bá ń pé ọmọ Ọ̀yọ́ dà, kẹ́ ẹ pẹ́ yín kọ́. Kò sí achievement kankan tí empire yín mú balẹ̀ káàró òjíire jù pé ń kó wá tàbí ẹrú lọ. Wọ́n wá ń sọ̀rọ̀ jagunjagun, ẹ wàá máa sọ pé jagunjagun Ọ̀yọ́. Ọ̀yọ́ ò ní jagunjagun rí. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko lè sọ bẹ́ẹ̀ categorically. Ọ̀rẹ́ wa tí máa ń pè yẹn ń pa lẹ́nu kó mú record tó bá gẹ̀ wípé gbogbo àwọn jagunjagun tí ń jagun fọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Ká wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé bàbá ta nínú wa ní bímọ tiẹ̀ tí tì í sójú ogun? Ọmọ ọlọ́mọ la ránṣẹ́ dé tòrótòró, ọmọ ọlọ́mọ la fìpá jí. Kò sẹ́ni tí ó bímọ tiẹ̀ tí ó tì í sójú ogun. Kí n wá pe àkọ́bí mi nísìnyí, kí n wá ní à wọ́n fẹ́ bá lu kan jà o, ìbọn rèé, ọ̀yá gbà, ìwọ náà sọ lójú ogun. Ta ló sọ fún mi pé yóò padà dé? God bless you, Abba Father tí wọ́n ra sticker fún mi. God bless you, sir. Ká wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ wa àrí òpùrọ́ tí ń pèrè láàrin òpìtàn, tí wọ́n ń pẹ́, tí bá ń sọ̀rọ̀, tí bá ń sọ̀tàn, ń pa àlọ́ ni, òun nìkan ló ń sọ̀tàn ojúlówó. Kọjí oyè wa kó back ẹ̀ pẹ̀lú ẹ̀rí, pẹ̀lú document, pé gbogbo ọmọ ogun tí Ọ̀yọ́ ń lò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tí Ọ̀yọ́ fi expire, tí Ọ̀yọ́ empire fi wó, pé ọmọ bíbí Ọ̀yọ́ ni àwọn jagunjagun wọn láti ìpìlẹ̀. Ọmọ Nupe, Ìbàrìbá ńlọyọ́ fi ń jagun náà fi ń bìrì ọmọ ogun wọn. Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyàn went as far as Niger State, wọ́n lọ recruit more than 3,000 soldiers tí wọ́n ń lu ọkọ̀ àti shed. Ẹ mọ̀ bí Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyàn ṣe jagun ni. Tí bá ń lọ sójú ogun, ó máa ń lead ogun fúnra ẹ̀, obìnrin bí ọkùnrin ni. Yọ wá so, ẹ mọ̀ àwọn ewé tá a máa ń dì papọ̀ ń, àwọn ewé tá a máa ń dì papọ̀, tá a máa ń kìbọnú àgbo, bá a ṣe máa ń di ewé papọ̀, wọ́n máa wá di ewé papọ̀, wọ́n á wá so mọ́ ìrù ẹṣin lẹ́yìn, sódà tí bá ń lójú ogun, àwọn ewé yẹn ni wọ́n máa pa ẹsẹ̀ ẹṣin rẹ́, táwọn ọ̀tá òfin ní lè mojú ibi tán gbà lọ. Obìnrin bìnrin lọ́gbọ́n tó bá yẹn, ṣùgbọ́n kì í sọ ọmọ Ọ̀yọ́ nílò gẹ́gẹ́ bí jagunjagun. Mélòó ló lè jánu àwọn ọmọ Ọ̀yọ́? Àwọn àjèjì ààrẹ machinery ńlọyọ́ máa ń gbà látilẹ̀. God bless you, Mr. Adétóyè. Ẹ̀yin náà ra sticker fún mi, mi ò ní wáyé tìṣà. So ibẹ̀ ń kọ́ la ṣe ń lọ o, a ṣe ń padà bọ̀ gbogbo bẹ̀yẹ. Èmi ti bẹ́ẹ̀rì gbogbo àwọn nǹkan ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ká sọ̀rọ̀ Ọ̀yọ́ níwọ̀nba, ká má sàsọkù tàn tí mẹ́gún díjọ rẹ̀ lẹ̀, torí ibi tó yẹ kéégún ti jó gbowó, tó bá rántí ìtàn yóò sọ pé kí wọ́n máa ja ọ̀rẹ́ lọ ni, kò ní lè gbowó ń bẹ̀ mọ́. Pé ó ṣeé ṣe ká rá àwọn bàbá wa àgbàlagbà tí wọ́n bá wa yanjú ẹ̀. But very very unfortunate, bàbá wa tí a respect jù lọ́yọ̀ọ́, àwọn ni bàbá wa Wándé Abímbọ́lá. Bọ̀yọ́ yà yín lẹ́nu pé bàbá Wándé Abímbọ́lá wà nínú ẹni tó dá gbogbo kìnìún ilẹ̀. Wọ́n establish ẹ̀ nínú ẹsẹ̀ Ifá wípé Ifẹ̀ san ìsákọ́lẹ̀ fún Ọ̀yọ́. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko máa mú jáde fún yín. So ọ̀rọ̀ sì ń bọ̀rọ̀ bọ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ ti kan roro nírú already. Mo sì ti ṣèlérí fún ọ bí ijọ́ mélòó kan sẹ́yìn ìpè Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń padà bọ̀ lórí ìtàn Ọ̀yọ́ o, lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ o. Ẹ̀ ń bá wa pé kí n dákẹ́, ń ṣàlàyé bí ó ṣe rìn ilé ayé ẹ̀ fún. Kí ṣe ti gbéraga. Ìgbà tí jó bá ń yọ ọmọlúàbí ní kò lójú agbo, ńgbà tí irú wa ti dákẹ́ ń bẹ̀ wọn, ó yẹ káwọn Ọ̀yọ́ náà dákẹ́ ń bẹ̀. Ìgbà tá a dákẹ́ yẹn náà, wá bẹ̀rẹ̀ sí ní fáyà, wọ́n wá fèsì Ọ̀ọ̀ni gan, wọ́n wá fèsì Ilé Ifẹ̀ gan, wọ́n wá pàtàn tí ò ní lórí social media.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. They further emphasized that Ọba Adéwọ̀lú Ládọjà surpasses Ọba Owóadé in age. Ó wà glaring. Achievements, ó wà glaring. Ẹ̀ ń ṣe senator, tó ṣe gómìnà, tó wà nípò mọ́gàjí nípele ìpele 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 tó ń pè ní leadership role, bàbá ti take ẹ̀ láìmọye ìgbà. Àwọn lọ kúnlẹ̀ iwájú wọn, á béèrè ìmọ̀ràn ni. Bàbá bọ̀ wá yó láàrin ìṣẹ́jú 5 péré. Nǹkan bá sọ fún wa yóò ṣòdiwọ̀n ìgbésí ayé wa forever. Èmi àtọ́ba Akeem Owóadé, ẹgbẹ́jọ ni wá, àjọ ní ìdìmọ̀ràn bàbá Ládọjà ni. Ọpọlọ wa the same thing ló gbé, because same time lábẹ́rẹ́ school, a lè mọ́ wà ní same level nílé ìwé, but same time lábẹ́rẹ́ school, a brilliant jura wa lọ. Wọn bí wá nulẹ̀ kan náà. So àwọn bàbá tó ti tó wá bí wọn bọ́n bá dùbúlẹ̀ tán bá rí ojú tiwa tá a bá gorí ọ̀pẹ ìrìgbọ́n lọ. Wọ́n deserve respect. Tá a bá fún wọn, àwọn bàbá yẹn ò ní láti béèrè fún àwọn tí wọ́n bá wọn béèrè, wọ́n bá wọn béèrè. So nínú eléyìí tá a wá ń bá lọ yìí, ó ṣeé ṣe kí n jan Ìbàdàn àtògbómọ̀ṣọ́ mọ́ ìrìn àjò Ilé-Ifẹ̀. God bless you all. Achievement, social standing, political exposure, business success, leadership pedigree, and his position as the custodian of Ibadan traditional affairs. The statement read in part, and I quote, "The continuous disrespect of the Alaafin towards the stool of Olubadan and Ibadan traditional institution is becoming intolerable if Governor Seyi Makinde fails to caution him and Ibadan people are pushed into reacting, the Alaafin will regret his actions. We have records of repeated uncultured behaviors towards Ibadan traditional stools. This must stop. Ibadan land will not tolerate further aggravation. Ibadan people are not cowards. We are fearless, but we have chosen restraint in the interest of peace." Ibadan are peace-loving people. Ilé-Ifẹ̀ are peace-loving people. Ìdí nu tí Ilé-Ifẹ̀ kì í fi fèsì, tí wọ́n fi sọ̀rọ̀. Wọ́n believe pé àgbàlagbà làwọn, àmù làwọn, bàbá làwọn. Àwọn ò ní láti mọ báwọn pẹ́ rẹ rojọ́. Àwa ready láti bá wọn rojọ́ wọn. Torí pé Ọ̀yọ́ lèmi. Mr Moses Ayọ̀ mi ní wáyé sir, God bless you sir. Yín náà ra sticker fún mi. Ẹ̀ ní pàṣẹ, ẹ̀ ní pàdánù, ẹ̀ ní pòfo lágbára Ọlọ́run. Ìbàdàn people are not cowards. We are fearless, but we have chosen restraint in the interest of peace. Our culture and tradition are sacred. Anything capable of ridiculing them will be firmly resisted. The Alaafin cannot come into our territory. I said it earlier. Territory Olúbàdàn ni bàbá wà. Bí èèyàn bá gapá, Yorùbá ní ọlá Afọláyan ò wúlò lájò. Ilé bàbá ẹni láti gbé Fọláyan tí gbé yẹni. Aláàfin ló lè, àbí Olúbàdàn ló lè gapá because ilé wọn wà. Kì í ṣe àlejò tó wá láti bìkan sí bìkan tó mọ iye kìlómítà tó rìn débẹ̀ kó tó débẹ̀. Ìní ó tó máa kí onílé káàbọ̀. Onílé ní kí àlejò káàbọ̀. Ẹ káàbọ̀ sọ́dọ̀ wa o, ẹ káàbọ̀ o. Okay. The Aláàfin cannot come into our territory, sit down and stretch his hand to greet our highly revered 82-year-old Olúbàdàn. Bí ò tó bẹ̀rù, ó yẹ kó tó ṣáájú. Ẹnu ọmọ ọ̀gbàyà pàdé mọ́ kò make sense in any way. Ọmọ 50 years náwó sí bàbá 82. Kí n wá dọ̀dọ̀ bàbá Olúbàdàn nísìnyí, kí n wá gàndí, kí n má fàyà mi kanlẹ̀ pẹ̀lú ọwọ́ méjèèjì níwájú gbọ́ọ̀rọ̀. Bàbá ò nídìí láti sọ̀rọ̀. Àwọn tí ó san mí dì látẹ̀yìn ni ó san mí dì. Ó bàjẹ́ o, ọ̀rẹ́ ni kọ́ o, bóyá wọ́n sì kọ́, bóyá ọ̀gbà ni. Ibẹ̀ náà máa ti gba result mi wálé.
Ọọ̀ni of Ife will never do that. Kábíyèsí Ọọ̀ni will always respect everybody. Mr. David Ayọ̀dèjì, mi ò ní wáyé tì. God bless you, sir. Ẹ ra sticker fún mi, mi ò ní wáyé tì. Ẹ̀ ní mọ̀ nira lágbára Ọlọ́run. So ẹ̀kọ́ pọ̀ tá a rí kọ́ lára Ọọ̀ni tilé Ifẹ̀. Wọ́n relate pẹ̀lú gbogbo ọba because inú ọ̀gbàlàyé ọ̀gbà lọ́rọ́ tí wọ́n bàbá wo Olúbàdàn bá wọn ṣe dáadáa, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bá wọn ṣe dáadáa. Kò sọ́ba tí ò rọrùn fún láti bọ́ Ọọ̀ni ṣe because naturally he is very, very accommodating in nature. Mo wá sọ̀rọ̀ kan bóyá jẹta, mo ní mo máa bẹ̀rẹ̀ sí ní máa post gbogbo nǹkan tó Ọọ̀ni bá ṣe sórí péjì mi báyìí. Mi ò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, but damaging pictures, damaging posts tí wọ́n ń post látọ̀yọ́, ó máa prompt mi láti máa post oríṣiríṣi nǹkan tí bá ń ṣẹlẹ̀ láàfin Ọọ̀ni tàbí tí bá ń ṣẹlẹ̀ pẹ̀lú Ọọ̀ni. Ọba Ládọjà is a former senator, former governor, an international figure and a successful businessman. Ó wà glaring, gbogbo alamọ bàbá. The Aláàfin may choose not to greet the Olúbàdàn, but stretching his hand while seated is an insult to the entire Ibadan traditional institution. Ibadan land has never been subordinate to the Aláàfin. Ẹ ti gbọ́ báwọn, Ibadan land has never been a subordinate to Aláàfin. Ọ̀rẹ́ l'Àtìbà, ọ̀rẹ́ lolúyọ̀lé, ọ̀rẹ́ ní kúnrun méjì gan lójú ogun. Àwọn ni wọ́n fi Àtìbà jọba, àwọn ni wọ́n sọ Àtìbà dọba, àwọn ni wọ́n ti Àtìbà lẹ́yìn. Bẹ́ẹ̀ bá tì mí lẹ́yìn, kí ni ó jèrè jẹ́ tiwa? Ìwọ Báṣọ̀run, ìwọ Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo wọn jọ súnmọ́, wọ́n jọ súnmọ́. Kí lorúkọ ọmọ Álímì yìí? Ṣítà. Gbogbo wọn jọ súnmọ́ Ṣítà ni. Àtìbà, Àtìbà, Àtìbà kéwú lábẹ́ àwọn Ṣítà. Àtìbà kò ní blood relationship, kò ní blood relation pẹ̀lú Ọ̀rànmíyàn mọ́ o. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ o. So ọ̀rẹ́ wa tí máa ń pè yàn pa lẹ́nu, ọ gbọ́dọ̀ back ẹ̀ pẹ̀lú document tó bá jẹ́ pé lóòótọ́ l'Àtìbà tán mọ́fẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ìbànújẹ́ ò ní wọlé tí ẹ má bínú ojú mi ò pé mo lògo. Ọ̀rọ̀ tó bá gbálẹ̀ wọn ìfàárọ̀ sọ ni. Kò rọrùn fún mi láti sún ọ̀rọ̀ yìí di ọjọ́ míì torí yóò di àwọn nǹkan míì lọ́wọ́. Àwa tá a bá jọ ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Ọ̀yọ́ gan kì í gbà pẹ̀. Tẹ́ ẹ bá rí wọn ní comment section lórí social media, èpè làwọn máa ń ṣẹ́. Tán bá wà lórí péèjì mi nísìnyí, wọn ò ti ṣẹ́ èpè lọ rẹpẹtẹ, but ikú tí ọ̀pá jáde fún àwọn mú wọn ní kó lọ rèé mẹ́kùn wá láàyè kó wá fi bọrí. Wrong fight ni ẹni tí bá ń bá rù mí jà, because mi ì ka comment. Tí n bá sì ka comment, ì máa ń lé mi lóro ni, kò sí nǹkan tó lè weaken mi. Ọ̀wàlà l'Amẹ́ríkà, wọ́n ló ní kán máa wádìí mi káàkiri, ìmọ̀ tó fẹ́ fìdí mi tí wá káàkiri ṣe o, bóyá yóò fi nà mí ni o, bóyá yóò fi bá mi wí ni o, bóyá yóò sọ pé kí n má sọ̀rọ̀ mọ́ ni, kò tí ì yé mi. Ṣùgbọ́n tí n bá yin àdó olóró ẹyọ kan péré tó wà lọ́wọ́ mi fún un, Ọlọ́run jẹ́ ó lè wá sórí social media mọ́. Òun ṣẹ̀ṣẹ̀ ń wádìí tèmi káàkiri, èmi ti rí díẹ̀ látọdún tó lọ. February ni yóò pọ̀dún kan tí mo ti rí díẹ̀, ṣùgbọ́n tí mo ń wo wípé ah, ewu làbọ̀rọ̀ fọ́ gbogbo nǹkan lójúmọ́lẹ̀ báyìí, ṣùgbọ́n tó bá tásìkò á yànjú ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olùwòran mi, ìbànújẹ́ ò ní tọ́ sí o. So ní gbólóhùn kan fẹ́rẹ́fẹ́ kó tó di pé wọ́n máa lọ, bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa Generator mi, àwọn tó wà ń bí wọ́n lè testify, wọ́n lè gbọ́n pa ẹ̀. Mi ní sọ̀rọ̀ púpọ̀ torí àwọn ọmọ Ọ̀yọ́ tó wà ń bí wọ́n ti fi bú mi, wọ́n ti fi sọ̀rọ̀, ṣùgbọ́n omi tá a dà sẹ́yìn díẹ̀ láàánú. Wọ́n lálágbe ni mímọ́ á béèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kí wàá ní ìbàjẹ́ tí mi bá ṣalágbe alágbe. Wọ́n ń pe akéwì oyè ọ̀dẹ̀ yé wọn wípé Ọ̀yọ́ yìí náà lòwe ọ̀hún ti jáde wá pé alágbe kì í kú lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ náà lòwe yìí ti jáde wá, ọba kì í mú ọ̀kọrin. Bẹ́ẹ̀ bá lè kéwì láyé àtijọ́, bẹ́ẹ̀ bá lọ pẹ̀sà, bẹ́ẹ̀ bá sùn jálá, owó náà wọ́n náà máa ń ná yan. Níbi tí wọn bá ti lówó, wọn á máa ná ni lásọ gidi, aṣọ ẹtù, agbádá ẹtù, agbádá àlárì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn ò bínú bọ́sọ lọ́rùn, wọn ò jù sá kígbe. Ayé lọ́dà, ayé ọ̀làjú làmọ́ value wọn mọ́, because majority máa fọkàn sí wípé à wọ́n lówó lọ́wọ́. So èmi ò lówó lọ́wọ́ ń tèmi o. Ń téèyàn bá sì ní, èèyàn lè yá bá a ní àtọrọ ni, kì í ṣe bá a ní àjàgbà. Ní kúkúrú èdè, mo fẹ́ ra generator mi. Generator tí mo rí, ₦3.6 million ni. Ìkan wà ń bẹ̀, ₦4.8 million. Ó lè gbé AC méjì dáadáa. Bí mo ṣe ń ṣe program ní ìsìn, kò sí AC, kò dẹ̀ kí n sí window nínú studio bá a ṣe máa ń kọ́ nìyẹn. So mo ní ìdí generator tuntun míì, ₦3.6 million ni. Tabarẹ́ni tí Ọlọ́run rán sí mi tó fẹ́ support mi, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Bó bá jẹ́ pé account number mi lè fẹ́, GT Bank ni, 0515373753, 0515373753. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ o. Iná ò ní tán wo yín, ẹ̀ ní dẹni àná, àní tọrọ owó fún yín láti fi wo àìsàn pé òkìní kan problem lónìí. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ pín yín, kò ní jẹ́ pín tèmi náà. Ẹ̀ ní dáwó fún mi láti wo àìsàn. Kò dìgbà téèyàn bá kú ká tó máa pé èèyàn rí dẹ̀ ní o. Bá a bá ṣe ń péjú sòkú, tó bá jẹ́ bẹ́ẹ̀ la ṣe ń péjú tọ́jú aláìsàn ni, ìbá ti kú. Ilé ìtẹ̀yìn ẹ̀sẹ̀ wá aláìsàn kan tàbí lárùn kan tá ẹ̀sẹ̀ máa sáré káàkiri tí ò ní gbájò mọ́. Time tá a bá lè ṣe fúnra wa, ẹ̀já ṣe fúnra wa. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. I love you all. May God bless you. May God be with you. Thanks so much for being here. Thanks so much for staying with me. At least bí àkókò ṣe lọ tó, ẹ sì fi time yẹn lẹ̀ láti gbọ́ mi. God bless you all. Ìbàdàn Mèsì Ọ̀gọ̀, Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà, Ọ̀yọ́ lọ́ládé, Ọ̀yọ́ lọ́lọ́ba, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló lóko. Àwọn òpònú kan sì mọ̀ sọ pé Aláàfin gbalẹ̀ títí tó idé dà ọ̀mì. Ń bo l'Aláàfin gbàdé títí tó idé dà ọ̀mì? Gbogbo àwọn ìlú tí wàá ń bẹ lójú ọ̀nà kọ́, kí ló dé tálàfin ọ̀gbá mọ́? Aláàfin ọ̀gbalẹ̀ dé dà ọ̀mì. Aláàfin jagun pẹ̀lú Dahomey ni. Kò túmọ̀ sí pé Aláàfin gbalẹ̀ dé Dahomey. Àwọn Dahomey gan kógun wọn kógun wájà wọn lábẹ́òkúta, àwọn Abẹ́òkúta lé wọn léré. So ẹ má máa sọ wípé Aláàfin gbalẹ̀ dé Dahomey títí tó fi dé Tógò. Gbogbo àwọn tí ń sọ bẹ́ẹ̀, àwọn tọkọrú tán bẹ́ẹ̀ lẹ̀, wọ́n fi pọ́n Ọ̀yọ́ lé ni. Aláàfin ò gbalẹ̀ débì kankan. Aláàfin tó lọ yálé gbé ní Gbòho, Aláàfin tó yálẹ̀ gbé ní àgọ́ Ọ̀já, sálàfin ọlọ́wọ́ gbalẹ̀ dé Dahomey? Tó bá gbalẹ̀ dé Dahomey, ó yẹ kó bọ́ sínú àwọn ilẹ̀ tó bọ́ tó gbà, kó máa fẹ́ lálọ ni, kó máa dáko lọ, kó máa tẹ̀lú lọ, kó máa dálùú mi lẹ̀ lọ. So ẹ jẹ́ ká reduce gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn àlọ́ tẹ̀ ń pa, tẹ̀ ń pè nítàn, tẹ́ máa sọ pé àwọn kan ní ń pa àlọ́. Àwọn Olódùmarè ní fi ń sílẹ̀. I love you all.